Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
It therefore directed the state secretary of the union, Comrade Seyi Bankole, to take over the running of the affairs of Lagos State Council, pending the constitution of a caretaker committee after constitution with relevant authority. Okay, now, Olúọmọ fún ara ẹ̀ máa gbé Bàrúwá lọ sí court, nítorí pé Bàrúwá ti jẹ́ kó ó ti state ẹ̀ personally ń bí pé òun bá Olúọmọ jà personally ni, kò ń ṣe ọ̀rọ̀ union ló wà ń bí mọ́. Bàrúwá ló ń bá Olúọmọ jà personally. Olúọmọ dẹ̀ máa gbé ẹ lọ court, máa prepare fún court báyìí. Bàrúwá máa prepare fún court báyìí. Olúọmọ gan máa gbé ẹ lọ court, because Olúọmọ wà entitled láti gbé ẹ lọ court, nítorí pé wàhálà ló fẹ́ dálẹ̀ lẹ́kọ̀ọ́. Ó dẹ̀ fẹ́ bá Olúọmọ jà personally ni. Ó ti wá fi hàn sójú gbogbo ayé gbangba gbangba pé ó fẹ́ bá Olúọmọ jà personally ni. So ẹ má wá gbé ìjà tó bá yẹ pé wá níjà personally, kò ẹ wá yẹ pé kò máa fi affect gbogbo adúrú èèyàn tó wà under NURTW. Ó yẹ kó máa fi ìjà tiẹ̀, ìjà personal, because ó ti kọ́ sínú lẹ́tà tó kọ pé ó yẹ kí Olúọmọ kó wá render apology fún ẹ. Lórí kí ló fẹ́ wá render apology fún? Bàbá, sórí yín gbálẹ̀ ni? Ẹni pé ní àbùkù ní yín. Ẹ wá dúró orí tẹfẹ́ máa dà láàmú, ẹ wá dúró orí tẹfẹ́ máa tẹfẹ́ tẹ́ ń dà ríboríbo. Ẹ wo bẹ ṣe ń da gbogbo, because èèyàn ní láti sọ̀rọ̀ sí ìwọ bàbá yìí, because àwọn àgbàlagbà tó jẹ́ àwọn àgbàlagbà nínú NURTW tí wọ́n jẹ́ founder ẹgbẹ́ yìí, wọ́n sì kùnà. Àwọn tó mọ ìpìlẹ̀ ẹgbẹ́ yìí sì kùnà. Àwọn tí wọ́n jìyà ẹgbẹ́ yìí sì kùnà. Àwọn tí wọ́n senior yín nínú ẹgbẹ́ yìí sì kùnà. Wọ́n bá yín sọ, wọ́n pe Bàrúwá, wọ́n ti pè é, wọ́n ti bá yín sọ̀rọ̀. Bàbá yìí ń lo ìfẹ́ inú tiẹ̀ pé òun sẹ́ òun lòun ń bínú. Kí ló ń bí yín nú? A dẹ̀ ti bá yín sọ̀rọ̀ ní kọ̀kọ̀, a ti bá yín sọ̀rọ̀ ní gbangba, a ti bá yín sọ̀rọ̀ kó tó di pé a lè wá sórí social media wá sọ̀rọ̀. Wọ́n ti bá yín sọ̀rọ̀ ní gbogbo ọ̀nà pé bàbá, kí ló ṣẹlẹ̀? Wọ́n ti bá yín sọ̀rọ̀ ní gbogbo ọ̀nà, bọ̀ ẹ̀yìn dúró dúró pé agídí lẹni. Ẹ sọ ibi tí apology wà after resolution, because ẹni ẹ ti ẹ wá gbọ́ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bàrúwá kọ nínú statement yẹ pé Bàrúwá sọ pé àwọn ti pardon Olúọmọ. Ó láwọn ti pardon Olúọmọ. Ẹ lọ ka lẹ́tà yẹn yín èèyàn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ lọ ka lẹ́tà yẹn. Ó ní àwọn pardon Olúọmọ, but ó wá jẹ́ kẹ́rù Olúọmọ wá render apology fóun. Apology lórí kíni? Pé Olúọmọ wà remorse. Ok, ẹjọ́ kò yé mi bí a torí bí àmì ògbóyìnbó kí ibo ni remorseful wà nínú constitution National Union? Níbo ni? Bàrúwá, ìjọba mi sọ, àti gbogbo ẹ̀yin tẹ́ ti wà nínú ẹgbẹ́ yìí, tó jẹ́ pé ẹ ti pẹ́, tẹ́ jẹ́ àgbààgbà nínú ẹgbẹ́ yìí, kẹ́ wá sọ meaning remorseful yẹn fún mi. Ok, now, tí èèyàn bá commit murder ní court of law, tí ó wá sọ pé òun guilty but òun apologize, ẹ jọ, ṣé adájọ́ máa pardon ẹ ni? Ṣé adájọ́ máa ní kó máa lọ lé ni? Ṣé máa ní kó máa lọ lé ni? So ṣé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ṣé personal issue ni? Ṣé tí wọ́n bá parọ́ mọ́ọ̀yàn pé èèyàn commit murder, ṣé kò lẹ́tọ̀ọ́ láti dìde nídàkejì ni? Kò lẹ́tọ̀ọ́ láti wá defend ara ẹ̀? Tó bá wá defend ara ẹ̀ tán, kọ́ wá rí i pé à ẹni yìí o kò commit murder, kò ṣe nǹkan kan o, ẹ jọ̀ọ́, kí náà máa dá fún un? Kí adájọ́ wá sọ pé ẹni yìí o, nítorí pé àwọn ti ṣe gbogbo investigation, wọ́n rí pé kò jẹ̀bi o, ṣé adájọ́ máa wá sọ nílé ẹjọ́ pé ah ok, àwọn ti rí pé gbogbo nǹkan yìí ò jẹ̀bi, ò ṣe kan? Adájọ́ máa sọ pé kókó apology lọ́wọ́ òun ni, àbí wọ́n máa sọ pé discharge and acquitted? So kí ni apology wa mean nínú organization tí ò ṣe personal company, tí ò dẹ̀ ṣe personal business yẹn? Because ọ̀rọ̀ yìí, kí ni Bàrúwá, ẹjọ́ bóyá ìdá máa ń ṣe aṣọ, bá mi ṣe aṣọ yìí fún Bàrúwá kó máa gbọ́ o.
Gbogbo ẹ̀yin tẹ́ ń support Bàrúwá, gbogbo ẹ̀yin tó ń gbàwẹ̀ yín, gbogbo tó ń gbàwẹ̀ nu yín, gbogbo ẹ̀yin tó jẹ́ Christian, gbogbo ẹ̀yin tó fẹ́ jẹ́ ẹ̀yin tó fẹ́ kọ́ lọ́n gbàdúrà òun, ẹ sọ òótọ́ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ yìí. Ó yẹ kẹ́ ti rí pé personal issue, personal issue ni Bàrúwá ní pẹ̀lú Olúọmọ. Kò dẹ̀ yẹ kó dórí iṣẹ́. Tó bá fẹ́ bá Olúọmọ jà, bá Olúọmọ jà separately. So à ń bẹ gbogbo ayé ń sìn, à ń bẹ gbogbo ẹ̀yin ìjọba, ẹ wo orú èèyàn tí Bàrúwá yìí jẹ́. Ó yẹ kẹ́ mọ̀ pé òbílẹ̀ jẹ́ ni bàbá yìí, ẹranko ni, ọ̀bọ ni. So ẹ jẹ́ kẹ́lẹ́ mọ̀ pé ọ̀bọ èèyàn ni Bàrúwá. A fẹ́ kí gbogbo èèyàn kẹ́ wo pé ṣé nítorí ẹ bá wa wo ọ̀rọ̀ tó ń lọ yìí gangan gangan gangan, pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Ẹ wá lọ ka lẹ́tà yẹn, ẹ rí lẹ́tà yẹn pé nǹkan tí màní yìí ń ṣe, gbogbo nǹkan tá à ń sọ láti jọ ọjọ́ yìí pé Olúọmọ ò ṣe nǹkan kan, ṣẹ́yìn náà ti ń rí i pé Olúọmọ ò ṣe nǹkan kan, but kò rí ọ̀nà gbégbà nínú constitution, kò rọ́rọ̀ kankan, kò ní kankan, kò ní kankan tó fẹ́ prove. Ẹ mọ̀ pé lẹ́yìn yìí, téèyàn bá kọ́ fẹ́ tí Ọlọ́run, téèyàn bá kọ́ fẹ́ ṣìṣe ní gbogbo ayé, ìwà lọ́lọ́ máa kọ́kọ́ gbà lọ́wọ́ yàn. Ok, Bàrúwá, ṣé Olúọmọ bú yín ni kó tó di gbogbo fracas nǹkan yìí ṣẹlẹ̀? Ṣé Olúọmọ dóyàwó yín ni? Ṣé Olúọmọ dó ọmọ yín ni? Ṣé Olúọmọ pa ọmọ yín ni? Ṣé Olúọmọ commit kankan sí ni? Kí ni kó Olúọmọ apologize lé lórí? Ẹ sọ fún wa now, ẹ̀yin èèyàn, kí ni kí Olúọmọ apologize lé lórí? Ìyẹn ni mo fẹ́ mọ̀ báyìí. A fẹ́ mọ̀ nǹkan tí Olúọmọ fẹ́ apologize lé lórí. Gbogbo ẹni tó bá ń support Bàrúwá lórí ọ̀rọ̀ yìí, èèyàn burúkú yín ní wàhálà. Ọlọ́run, tí ẹ bá rí di ọ̀rọ̀ ìtẹ́jẹ́ tí ẹ wá ń tẹ̀lé Bàrúwá wrongly, Ọlọ́run, ibi Ọlọ́run máa bá yín. La'anatullahi alal kasibin. Nítorí pé ẹ ń rí òótọ́ ọ̀rọ̀, ẹ dẹ̀ fẹ́ máa da ọ̀rọ̀ rú. Ẹgbẹ́ ni kíní, association ẹgbẹ́ ni, ẹgbẹ́ ni kíní. Bọ́ọ̀lù sọ fẹ́ sọ di personal issue ti tiẹ̀, kó ṣe èèyàn kankan ẹyọ kan tiẹ̀ náà. Wáyé tó máa ní kó ló mọ́ wá tender apology fún ẹ lórí kíni? For what? Ok, ká ní pé Olúọmọ ṣẹ, Olúọmọ ṣẹ, kò consign union, àbí Olúọmọ pa ẹ́ lọ́mọ, personal issue láàrin ẹ̀yin méjèèjì nìyẹn. Ẹjọ́ lọ́ba bá ẹ̀ ràn ẹ̀ ní gbé wá sórí iṣẹ́, ò ní gbé wá sórí iṣẹ́, iṣẹ́ ọ̀tọ̀. So kì í ṣe Olúọmọ ló ń bájà ń sìn. Bóyá ń sọ sí pé bóyá ó ní pé kó Olúọmọ ra mọ́tò ńlá kan fún ẹ, Olúọmọ wàá ra mọ́tò fún ẹ, personal issue nìyẹn láàrin ara yín nìyẹn. Ẹ lọ yanjú ẹ láàrin ara yín. Kò wà official, kò sí ọ̀nà official. So nǹkan tí ò bá dẹ̀ ti wà official, má gbé wá sórí iṣẹ́ náà. So now, yes, now báyìí, ṣé ẹ̀yin, mo rò pé èèyàn ń tẹ̀lé mi. Personal issue Bàrúwá ni ò fi accept Ìyẹ̀rù lógùn State tó fi lọ, tó fi ṣẹlẹ̀ láàrin wọn. Torí pé ṣé tí ẹ rí, mo believe pé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi, man yìí, ẹ lọ wo gbogbo history ẹ̀, kán lọ wo history ẹ̀ láti ìgbà tó ti tí Ọlọ́run ti fi ń jẹ olórí bọ̀. Kán lọ wo history ẹ̀ wá. Wọ́n ti láti, ah, ok, Bàrúwá ní personal issue pẹ̀lú mi. Bàrúwá ní personal issue, èmi ní personal issue pẹ̀lú Bàrúwá. Èmi ò ṣe gbé lọ sórí iṣẹ́. Èmi àti Bàrúwá àti sọ̀rọ̀, àti sọ̀rọ̀, àti sọ̀rọ̀. Bàrúwá promise mi ní nǹkan tó jẹ́ pé àjọ dúró bá àjọ sọ̀rọ̀. Ó promise mi lórí ọ̀rọ̀ àbúrò mi pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nígbà tí gbogbo struggle yẹn ń lọ. Àfìgbà tó dẹ̀ dílé kan náà báyìí, wàrà ó dẹ̀ change gbàrà, ó dẹ̀ fẹ́ lọ gbé àbúrò ìyàwó ẹ̀. Ó dẹ̀ fẹ́ lọ gbé èèyàn pé èèyàn kan sàn kan, ó wá fẹ́ fi nǹkan yẹn, ó wá gbé wá sórí mi, ó wá gbé wá sórí tèmi. Mo wá wò pé ok, kí ni mo ṣe fún màní yìí? Mo wá pè personally tó fi ṣe báyìí. Ọlọ́run, ìpè ló ń ṣe mi ìdẹ̀ torí ẹ̀ jáde mi tí ìbò. Mo wá farabalẹ̀, mo wá lọ ṣèwádìí káàkiri, mo wá ṣèwádìí, mo wá ṣèwádìí lọ, ṣèwádìí lọ, ṣèwádìí bọ̀ pé kí ló fà á tí Bàrúwá tó fi gbé sanction lé mi lórí àbúrò mi.
Mo wá rí i pé gbàtí mo wá lọ, mo wá bọ̀, mo wá rí i pé ó ní èmi yin Olú Ọmọ ju òun lọ. Nǹkan tí mo fi ṣe Bàrúwá nìyẹn tó fi gbé sanction lórí àbúrò mi nígbà yẹn. Tẹ bá rántí, kẹ́ lè mọ ibi tó ya ẹranko dé. Mo ní, kí ni ẹ̀ṣẹ̀ tí mo ṣe fún Bàrúwá? Kí ni ẹ̀ṣẹ̀ tí èmi Legacy, kí ni mo ṣe fún Bàrúwá tó fi gbé sanction lé mi lórí, tó fi ṣépè fún mi lórí fóònù? Bàrúwá, mi ò mọ̀ yín rí náà, èmi àti yín ò sọ̀rọ̀ rí náà. Ìtorí Olú Ọmọ la ṣe tẹ̀lé yín náà. Olú Ọmọ ló mú mi mọ̀ yín náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.